Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ìwọ la gbéga o. Ìwọ la yìn lógo ní àárọ̀ yìí fún oore ọ̀fẹ́ èyí tí ìwọ Ọlọ́run fún wa. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ibi ìsádi wa. Ìwọ lolùgbàlà wa. Ìwọ tó tá gbẹ́kẹ̀lé, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Jésù tó pọ̀ nípa tagbára. Ìwọ la fi ayé wa fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yìn. Ìwọ Jésù ti Násárẹ́tì, ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún tó ti dáwọ́ nínú ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́ yìí. Àwa yìn ọ́ lógo fún ààbò ìrìn àjò yìí, ìrìn àjò oṣù, ìrìn àjò tó mú wa rìn láti inú ọdún yìí, ìrìn àjò oore ọ̀fẹ́ títí di àkókò yìí. Lord, we thank you. Ìwọ la gbéga, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ìwọ la fi ìyìn ayé wa fún Jésù gbọpẹ́. Ìwọ la gbẹ́kẹ̀lé, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Lord, we thank you. We lift our voice in honor to your name. A yìn ọ́ lógo, ìwọ ẹ̀mí mímọ́. A yìn ọ́ lógo agbára wa, ipá wa. We thank you. A yìn ọ́ lógo fún ohun tó pinnu láti ṣe lọ́wọ́lọ́wọ́, fún tó ti lérò pé ó ṣe nínú ayé ẹnì kankan. Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣé o. Olùgbàlà ó mà ṣé o. Olùgbàlà ó mà ṣé o. We exalt your name. We thank you for your word. A yìn ọ́ nínú ọ̀rọ̀ rẹ, a yìn ọ́ nínú agbára rẹ. We thank you, Lord, for what you are doing, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's exalt Jesus. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ayé wa. Ọba tó lágbára lórí ayé ọmọ wa. Ọba tó lágbára lórí iṣẹ́ wa. Ọba tó lágbára lórí ọ̀nà wa gbogbo. Let's exalt him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Jésù ṣé o. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Yakata yàmà isha tìlàwà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n mo fẹ́ kó ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé. Ìwọ Ọlọ́run tí ń gba àwọn tiẹ̀. Jésù ṣé. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Jésù ṣé fún oore ọ̀fẹ́ yìí. We thank you, O God. We honor you, Jesus. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún tó ń ṣe yìí. We honor your name. Wọ́n la gbéga. Wọ́n la yìn lógo. Let's begin to thank him. Let's begin to appreciate Jehovah God. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Ẹni mọ̀ Ísírẹ́lì, wọ́n tó gbà á lọ́wọ́ ìyà, tó gbà á lọ́wọ́ ẹkún. Ọba tó gbà á lọ́wọ́ òṣì. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbogbo ọpẹ́ fún Jésù yìí. Ọba tó pọ̀ nípa àtagbára. Lift your voice and just begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwo ṣé. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣé o. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà ó ṣé. Ọlọ́run ò mọ̀ ṣé o. Makata yama isha tayaba. Kitalima usha katelebo. Bozandiri akaparo sande yabo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ká fi ìyìn fún Jésù yìí. Olùgbàlà ó ṣé. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣé o. Wọ́n tó pọ̀ nígbà tá agbára ó ṣé o. Wọ́n tó pọ̀ nígbà tá agbára ó ṣé o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, fún àrà tí ó fàyè rẹ̀ dá. Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. I want us to lift our voice this morning to God. Ó ká gbóhùn wa sókè fún Ọlọ́run tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ni, oore ọ̀fẹ́ la rí gbà níwájú rẹ̀ sẹ́. We are here to thank him. We are here to worship him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn, oore ọ̀fẹ́ Jésù yẹn, oore ọ̀fẹ́ yẹn nínú ayé ọmọ rẹ, oore ọ̀fẹ́ yẹn lórí ilé rẹ. We thank you. We thank you. We honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Alágbàwí ẹ̀dá o mà ṣé o. Akóniyọ lọ́wọ́ ewu o ṣé o. Agbanilágbàtàn o mà ṣé. Ẹlẹ́rù ni ó mà ṣe. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ń ṣe. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó máa ṣe. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ń ṣe. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó máa ṣe nínú ayé wa. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ. Olùgbàlà fọpẹ́ fún. Olùgbàlà fìyìn fún ọ. Wo ẹ̀mí mọ́ ó ṣe. Wo ẹ̀mí mọ́ ó ṣe. Somebody thank him. Lift your voice and thank him. Ohun tó gbè lọ́wọ́ wa nìyẹn. Ká wá pẹ̀lú sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ọpẹ́, kò sọ pé pẹ̀lú àròyé. Àròyé rẹ kọ́ o. Ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ ló pè é. Let's enter the gate of him with thanksgiving. Kí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Why I want to thank the Lord? Fún kí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Kí ni kí ló ṣe mí? Ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú ayé rẹ̀. Ọba tí òjòjò tì ọ́. Look from your past. Ẹ wá ẹ wo ẹ̀yìn wá. I want us to count the blessing. Count the blessing. Ẹ jẹ́ ẹ bẹ̀ sí kà á. You will know he has done great things for you. Ọlọ́run, mo dúpẹ́ pé o ṣe nínú ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ pé o ṣe lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo dúpẹ́ pé o ṣe nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Ọba tí òjòjú ìgbàgbọ́ tì mí. Ọba tí ò jẹ́ káyé yọ̀ mí. Ọba tí ò jẹ́ kó dání àgbégbè. Ọba tí ò jẹ́ kó dání àgbégbè lórí ọmọ. Jésù mà ṣe. Olùgbàlà ó ṣe. Can we thank the Lord? Can we exalt him? Can we magnify the Lord this morning? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ ká àlàáfíà sọnù mọ́ ọ lọ́wọ́. Ayé béèrè fún, Ọlọ́run ní ò fún wọn. The enemy asked for it. Wọ́n béèrè fún, Ọlọ́run ní ò gbélé wọn lọ́wọ́. Ayé béèrè pé kó dojú délẹ̀, Ọlọ́run ní ò fún wọn ṣe. Ayé fẹ́ mú Sátánì fẹ́ mú yàn kúrò lójú ọ̀nà pé ẹ jẹ́ kí n kúkú pa, Ọlọ́run ní ò gbà. Ọba tó sọ ẹ́ dẹni kò ṣeé pa. Ọba tó sọ ẹ́ dẹni kò ṣeé mú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I thank you. I honor you. I'm here to say thank you, Jehovah God. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. I'm here to worship you for all that you have done. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Ó ní kìkì etí rẹ̀ ló fi gbọ́. That he will not come near thee. Ó ní kìkì etí wa láò fi gbọ́. Ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ọba tí ò jẹ́ kí ibi wọlé tọ̀ wá. Agbára wo ló ní láti prevent ibi yẹn? Bí wọ́n ń ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ rẹ ló mú mi yan bàbá. Orí ọ̀fẹ́ rẹ ni mo rí gbà. Àánú rẹ ni mo rí gbà o. Somebody lift your voice and give that honor to the King. Ẹnìkan gbóhùn rẹ sókè. Ẹ jẹ́ ká yin Ọlọ́run yìí. Elaba Eshakatayaba Kudande Asi Tumbayabo. Thank you, Lord Jesus. That ọba tó mú ọ jáde tó tún mú ọ wọlé padà. Ẹ thank him for that. Ọ̀pọ̀lọpọ̀ ló jáde, mò ń bọ̀ báyìí. Ah, kò rí bẹ́ẹ̀ o. Ọba tí òjò rí bẹ́ẹ̀ fún ọ, tí òjò rí bẹ́ẹ̀ fún ọmọ rẹ gbogbo. Can we lift our voice and just give that honor to God? Ó ní gbogbo ọ̀nà, ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kó dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣáà dúpẹ́, ẹ dúpẹ́ dúpẹ́. Ọba tí ò jẹ́ dúpẹ́ dúpẹ́. The Lord that gave us reason to thank him. Ọba tó fún wa ní ohun kan láti yìn ín lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ ni, lórí iṣẹ́ rẹ, lórí ọ̀nà rẹ. Ọba tó fún ọ láǹfààní ńlá yẹn láti yìn ín. Wọn lọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. A dúpẹ́ fún ìrìn àjò oṣù kìíní o. A dúpẹ́ fún ìrìn àjò oṣù kejì.
A dúpẹ́ fún ìrìnàjò oṣù kẹta. Olúwa ò ṣeun. Ayaba yika sando yabo. La frando sande yabo. Somebody lift your voice and give honor to the King. Ẹnìkan gbóhùn ẹ sókè. Ní Ọlọ́run yìí, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní lọ́kàn ọkùnrin, mo ti wò ó, gbogbo ìgbà fẹ́ tètè sọ fún Ọlọ́run ohun tó ń ṣe wá. Ẹ jẹ́ kí n sáré sọ fún ẹ, jẹ́ kí ẹ pásítọ̀, ẹ jẹ́ ká gbàdúrà kíákíá ni. Ṣùgbọ́n Ọlọ́run yìí, ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run yìí, ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ayé rẹ. Ó ti mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ayé rẹ. So kò nídìí ẹ̀rù láti bẹ̀rù pé ẹ jẹ́ ó mọ̀. He knows our needs. Ṣùgbọ́n what he asks us, láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, láti fi èèyàn fún, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Yíká dayaba yíká bá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí àánú rẹ̀ dúró láéláé o. Ọlọ́run tí àánú rẹ̀ dúró. Ọlọ́run tí àánú rẹ̀ dúró láéláé. Ọba tí ò dojú gbàgbọ́ tì ọ́. Ọba tí ò jáyé rí ọmú. Ọba tí ò jó dẹni àgbégbè. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Àyà kàtáyàbáyà. Mazute kélabayé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù mi ò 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 ṣe. Lórí ọmọ mi mo dúpẹ́. Lórí ilé mi mo mọ́pẹ́ wá. Lórí aya mo dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó tún mú ìrìn àjò oṣù yìí. Ọba tí òjò rábẹ̀. Ọ̀tá fẹ́ ká rá sínú ẹ̀, Ọlọ́run ni ò gbà. Ìhádàyàbá sẹ́ńtòrìàbá. Ọ̀tá fẹ́ ká rá, Ọlọ́run ni ò gbà. Ọlọ́run ni ò gbà fún wọn. Ọ̀tá fẹ́ kí ayé ẹni sọnù, Ọlọ́run ni ò jẹ́. Can we thank him? Ọba tó mú ọ kúrò ní ipò tó wáyé. Ọ̀yẹ́ ó sì ń ṣiṣẹ́ lọ nínú ayé rẹ o. He's still doing it. And I know ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ló máa kúkú parí ẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ tí ó parí, ó ti bẹ̀rẹ̀. Mo ní ó ti bẹ̀rẹ̀. Àwọn náà ni ó parí ẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ. Ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ ní òní ó parí ẹ̀, he will finish it. Ọlọ́run yóò parí iṣẹ́ rere nínú ayé wa. Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi mo fi yìn fún ọ. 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 Ẹlẹ́dàá mi mo yìn ọ́. Ọba tí òjò kórì, ọba tí òjò kórì wá gbàbọ̀dẹ̀. Ayé fi lọ̀ wá, Ọlọ́run ni ò gbà. Ayé gbé wá, Ọlọ́run ni ò jẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Jésù ṣe. Jésù ṣe. Mo fẹ́ kó kọrin yìí. Ló yẹ ọ́ bàbá. Kí ni máa fi san oore rẹ bàbá? Kí ni máa fi san oore rẹ ọmọ? Kí ni máa fi san oore rẹ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ bàbá? Alágbára gíga, kí ni máa fi san oore rẹ ọmọ? Kí Ni máa fi san oore rẹ̀ mímí máa o kábíyèsí, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Wá síwájú.
Alágbára, kí ni máa fi san oore rẹ̀ bàbá ayérayé? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ mímí máa? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ẹ̀san ẹ̀tàn Sátánì ni. Is the deceit of the devil for us to focus on things that you have not yet received yet from the Lord. Ẹ̀tàn èṣù ni ohun tí ò tí ì fún yẹn ni kò máa wò, má tiẹ̀ wọlé tó ṣe fún ọ. Ẹ̀tàn èṣù ni. Èèyàn wá jẹ́ aláìmoore níwájú Ọlọ́run. Ah, iṣẹ́ yẹn mo ti ń gbàdúrà fún láti jọ èkó tẹ̀tí, iṣẹ́ yẹn ò tẹ̀tí bọ̀ sí. Ah, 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 ah. I've been praying over that job. Iṣẹ́ yẹn ni mo ń gbàdúrà fún. Ah, kí ló dé? Gbogbo gbogbo ṣe báyìí. Báwo ẹ̀hìn Ọlọ́run bẹ́ẹ̀. But when you don't look, that's why God wants us to think deeply and count all our blessings. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. You want to do what about ààbò rẹ̀ ńkọ́? No, what about you can able to lift that to your hand? Ẹ o lè gbé ọwọ́ rẹ sókè. Ẹ ọba ẹ owó àwọn ọmọ rẹ, ọmọ rẹ ò di yọnu sí ọ. And just focus, iṣẹ́ yẹn ni, owó yẹn ni, owó tí mi ti gbà yẹn ni, whatever thing that you want to get in life. Ẹ kó wa èṣù yẹn wọ́n ní kò ṣáà nígbà yẹn ni kò ṣáà yẹn náà ni kò máa wò látijọ́ yìí ó yẹn ni kò wò, kò jẹ́ kí èèyàn wò rí Ọlọ́run, á sì sọ ìrìnàjò aláìmoore níwájú rẹ̀, torí pé n tí ò ṣe lè fún ó ṣe nǹkan kan fún ọ. Eléyìí tó wá ṣe fún ẹ, sọ pé o ṣe. Wọ́n yẹ kó sọ pé o ṣe and you thank him for it. So eléyìí tó wá ń béèrè yẹn, á lè wá ṣe. Ó ṣe bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ó ṣé o.
Ó ṣe bàbá.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Ó ṣe bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ó ṣé o bàbá, ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Ó ṣe bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Kábíyèsí, ó ṣé o.
Ó ṣe bàbá.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ah, ó ṣé o.
Ó ṣe bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Jésù.
Ó ṣé o.
Alágbára gíga o.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o.
Ó ló ṣe ẹni tó tóbi.
Ah, lọ́wọ́ rẹ Ó ṣé
Mo dúpẹ́ Jésù. Ó ṣe bàbá mi o.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Ó ṣe lórí ọmọ o. Ó ṣe lórí ẹbí. Ó ṣe lórí ọ̀rẹ́. Ó ṣe lórí ará. Ó ṣe lórí aya. Ó ṣe lórí ọmọ. Ó ṣe ní gbogbo ọ̀nà.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ó ṣe bàbá mi.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. Ó ṣé o.
Ó ṣe bàbá.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Ọba tó tóbi ọ́.
Ai!
Ó ṣe
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Olórí ogun.
Ó ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o.
Olórí ogun.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
Olórí ogun o.
Kábíyèsí.
Ìwọ lọ́pẹ́ yẹ.
El Shaddai.
Ọpẹ́ mi máa ó yá, ọpẹ́ ní gbogbo wa o.
Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá bàbá.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
Ó El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá bàbá o.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá bàbá mi.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá bàbá.
El Shaddai, ọpẹ́ mi máa rè o bàbá.
El Shaddai, ọpẹ́ mi
O ṣé Olódùmarè ńlá, alágbára gíga o.
El Shaddai, ọpẹ́ mi
máa rè o bàbá. Mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó ní gbogbo agbára lọ́wọ́ lórí ayé rẹ yìí o. Thank Lord Jesus, we exalt you. Thank you, my Father. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run o, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Lórí ilé, lórí ọmọ, bàbá Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ah, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ ọmọ kò bẹ̀rẹ̀ sí fún lórí ọmọ o. That your praise over your children. Lórí ọkọ rẹ, lórí ilé rẹ, olóní o. Ẹ ká dapá ó sọ fún pé òun ò lè bá ọkùnrin. Ó ní ògo mi ni òun ò ní pín pẹ̀lú ẹnì kankan. If I learn to give to him. Ayabaye sàtẹ́lì mo kó palikata. Ológo òun ò ní bẹ́ẹ̀ ni kankan ní pé ó ti sọ bẹ́ẹ̀. Sátánì fẹ́ gbà ó lè dànù. Elia kú sàtálì àmà. Ó ní ògo òun lòun ní bẹ́ẹ̀ ni kẹ́ni pín.
Ọpẹ́ rẹ dà wájú rẹ̀ sẹ́. For lift up voice and thank him. Ipò tó wà yẹn, kò ságbára ló fi wá. Mòye kàpátà de masande àbá. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọlọ́run mú ó fi ikú fi èèyàn pé òun ní agbára ju èèyàn lọ. Ọlọ́run lo ikú láti sọ fún èèyàn pé you are nobody. Kò sẹ́ni náà láyé ní ìrí ẹni náà láyé. Kò sí bó ṣe president kankan, àìmọye president tí gbogbo sàárè ń lọ wájú ẹ̀ yáyáyáyá, tí gbogbo yẹn ń pariwo tòtòtò, àbí olówó lọ́wọ́ kan tó bá wọlé tán, yẹkẹtẹ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún ènìyàn pé ó jẹ́ nǹkan kan, erùpẹ̀ ní ọ́, ó sì padà dí. So kò sí bí yẹn ṣe lágbára tó, ó fi ju èèyàn lọ. Kò sí mi dókítà kan ò lè revive ẹ̀. Tẹ́mi yẹn bá ti tí gáàsì yẹn bá burn, ó tán nù, àlèlè ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè rí mú. Bẹ́ẹ̀ ni ó fi pò wá. So òun ló ní ọpẹ́ yẹn. Ó ní kò sóhun tá a ní bí kò ṣe pé òun ló fi fún wa. So tó bá rò lọ́tún, tó rò lọ́sì, tó wá wò pé ta ni mo fẹ́ fọpẹ́ ẹ̀ fún, òun ló ní o. Dá padà fún pàápàá, jẹ́ kó mọ̀ pé òun ló ní. Dá padà fún pé òun ló ní, ìwọ ní. Nebukadnessari lọ́sàrí ó ronú ọkàn rẹ̀ pé ó the city that I have built. Ọlọ́run bí kí ló sọ? Ó the city that I have built. Ìlú tóun ti ṣe. Ọlọ́run sọ pé ẹ ó tiẹ̀ lè inú ọ̀rọ̀ rẹ ó rí mi ń bẹ̀. Ó láti lọ lẹ́sìn ọdún 7 ló fi lọ. Ó bẹ̀rẹ̀ kó jẹun, kò sẹ́ni tó rántí ọba orílẹ̀-èdè, president, gbogbo yẹn ń fi kámẹ́rà wò gbogbo ìgbà tó ń ka news. Wọn ti ẹ̀ sẹ́ni a single person ti ẹ̀ mọ̀ pé kò sí ìlú. Àwọn aya ẹ̀ kankan tó fẹ́ sùn nílé nígbà wọn pé, ṣé daddy yín wà nílé? Kò sí kan tó jọ bẹ́ẹ̀ o. Wọn ti ẹ̀ mọ̀ bó wà ń lù ìlú díẹ̀ ń lọ, ètò ń tò, everything is going láì tí ẹ̀ recognize it. Ah, ó jáde ìgbà tó kọ́ ẹ̀kọ́ yẹn tó, ó ní Ọlọ́run that is the one that reign the affairs of men. Òun ló ní gbogbo ọpẹ́, òun ló ní gbogbo ògo. Òun dá ọpẹ́ padà fún ẹni yìí. Àyà kàtá yàgàyàbà. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ wọn bá kẹ́kọ̀ọ́ lè kárí ma ó sàtóńdè bò kó ṣàtẹ́lẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Mo dúpẹ́ fún ayé àwọn ọmọ mi sẹ́. Ọba tí kàpẹ́tẹ̀ lè mo ṣàǹdì àbá afa yíká pàtó lè mo sẹ́ńtò lè bùkàbà. Dúpẹ́ ìrìn àjò láti látọ̀tọ̀dún yìí. Ọba tó jẹ́ kí ìrìn àjò rẹ sọnù. Ìkàtà yàbá ṣe ń tẹ̀lé mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, all my sin before you. Èyí tó jẹ́ kó gbogbo ohun mi, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n rí agbára rẹ, all my sins before you. Olúwa, dárí àṣìlè mi jì mí. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run, sọ́dà àdúrà. Let the God, Jehovah God, forgive every sin in your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ní ayé mi tó jẹ́ kí n gbóhùn rẹ ní orúkọ, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tó jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run, èyí tó ọ̀rọ̀ rẹ òfin ní di mímọ̀ nínú ayé mi, èyí tí ò jẹ́ nínú orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé àwọn ọmọ mi. Can we lift our voice and begin to ask the Lord to forgive those things? Ẹ ká lanu, ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run alààyè pé kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn jì wá. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run, my sins before you, my sins before you. Ẹ̀ṣẹ̀ mi nínú àjùwà Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi nínú ayé àwọn ọmọ mi, ẹ̀ṣẹ̀ ìkàtàyàbà. Ó ní ọwọ́ Olúwa ò kúrú, bẹ́ẹ̀ ni etí ẹ̀ ò sí wú. All my sins before you, God. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì mí. Ah, mananda yaba kàtàyàbà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí. Ìkàtólì mẹ́sọ̀ndò yamanta làtẹ́ndòrì mọ́sọ̀ntòrì mọ́sọ̀ntò yà. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mọ̀ tó dé o. Èmi ẹni tí ò yẹ tẹ́ kí n bọ́ sọ̀rọ̀. Èmi ẹni tí ò yẹ tẹ́ kí n ké pè ọ́. Èmi náà mo tó wá ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ààyè níwájú ẹ̀, kí ló fẹ́ sọ? Mẹ́kàtà yaba, kí la fẹ́ sọ? Ìkàtà yaba, ṣé pípé la pé ni àbí ní ìwà láti dára níwájú Ọlọ́run yìí? This holy God, ask him, acknowledge who you are. Máa ń tó jẹ́ níwájú ẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọ́ra ẹ̀gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ number one ni. Ìkádàyàbà kẹsàtáyàbà, number one ni mo jẹ́. Lè para màtóńtò lè máa ṣe ń lẹ́bọ̀ ìkàwà, ṣùgbọ́n mo wá fún àánú ìwọ Ọlọ́run. But I come to you. Only the Lord will forgive every iniquity when we acknowledge it and repent of it. Tá a bá dàgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn, tá a sì ronú pé wàdà rẹ̀, Ọlọ́run, mo wá, mo tọ̀ wá jíta tó yẹ kétèlé bọ̀. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo wá, àní fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Olùfisùn ó lọ síwájú Ọlọ́run. You always go before God. Jésù ò tí ì ṣíwọ́ iṣẹ́. He still working in our life, going before God, telling God, má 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 dà lóhùn, má dà lóhùn. Ó ṣe ó pé Ọlọ́run ó ń gbàdúrà fún wa, má dà lóhùn. A sọ pé wo o lè ṣe fún Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò against me, every sin that the accuser is using against me, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ah, yàgàgàdà yàbá lòsàntò lè mẹsẹ̀tìrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò that is using against my life, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí ayé mi, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ayaba tó tolima kapa telima sentele mukapayaba lozonto limekete lima sandia. Ẹ kú orúkọ Jésù dáadáa. All that sin, ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò nínú ayé mi, ọmọ Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. The sin that the accuser is using against you, ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò nínú ayé àwọn ọmọ mi, ẹ pé orúkọ Jésù. That sin, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì. Somebody open your heart to God. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run that Lord, it wash away my sin. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ èyí tí olùfisùn ń lò nínú ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run kó pa ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ olùfisùn nínú ayé mi, ní orú èyí tó ń lò nínú ayé mi, tí ń lò ní ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kíkíní ẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́, a ní má ṣe fún o ti ṣe nǹkan báyìí. Olúwa, bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Ìndàyàbá kàtàyàbá. Olúwa, bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn lé bàbá, olùfisùn lé ìyá, ètò tí ò fẹ́ kí ayé mi gbérí, ètò ò fẹ́ kọ́ ọwọ́ mi kó ba kíní yẹn, olùfisùn ẹ̀ṣẹ̀ mi, ètò mú ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ ìkàtàyà gàdàbà tó so tó mú ẹ̀ṣẹ̀ ràn mí, your sins of generations against your life. Ẹ fi orúkọ Jésù gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Sátánì náà ò dédé ṣiṣẹ́, ó máa ń lo nǹkan kan ṣiṣẹ́ nínú ayé èèyàn ni. Sátánì náà ò dédé kò fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ni, but always look for an opportunity. He also always look for a loophole just to do things in our life. Ó máa ń wò ó pé kí ni ó lè ṣe, báwo ló ṣe máa wọlé sí wọn lára. Ìgbà mi á lo ẹ̀ṣẹ̀ rán, á lo ẹ̀ṣẹ̀ bàbá, á lo ẹ̀ṣẹ̀ bàbá. Ò gbọ́dọ̀ dá ọmọ ẹni lóhùn, ò gbọ́dọ̀ ṣe lè wí náà ló ṣe báyìí. Ṣùgbọ́n nǹkan kan fọhùn fún wa, òun náà ni ẹ̀jẹ̀ Jésù. Òun ló máa ń gba olùfisùn yẹn wí. Ẹ pe orúkọ Jésù. Ó ní the blood of the Lamb speak. Ẹ̀jẹ̀ Jésù máa ń sọ̀rọ̀. Ó ní as the blood of Abel speak judgment, speak vengeance, the blood of Jesus speak mercy. Ẹ̀jẹ̀ mo ní life ni, is a life. That's why Jesus, "I will give you my life." Is a life. Ó máa ń sọ̀rọ̀, ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ yẹn gangan nínú ẹ̀mí tiẹ̀ gangan is in the blood. Ẹ̀jẹ̀ tiẹ̀ gangan, ẹ̀mí rẹ̀ inú ẹ̀jẹ̀ gangan ló wà. Ẹ kúrú, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. Let the life of Jesus Christ speak for me. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Lọ́wọ́ olùfisùn, over in the hand of the accuser, ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn fọhùn fún ayé mi. Ọmọ Ọlọ́run, ẹ̀jẹ̀ sọ́dàdúrà orúkọ Jésù ọba tó pọ̀ ní pátágbá. Lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. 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 Nínú orúkọ, lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé àwọn ọmọ mi. Ní orúkọ, lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. Ẹ̀jẹ̀ àgbàdo, ẹ̀jẹ̀ sọ́dàdúà orúkọ Jésù ọba tó pọ̀ ní pátágbára. Àní lọ́wọ́ olùfisùn nífẹ̀ẹ́ ayé mi sùn, èyí tó ń fi ọ̀nà mi sùn, lọ́wọ́ olùfisùn èyí tí ò fẹ́ kí ayé mi kan eré ńlá. Àyàdà into yanda yàbòkó tàyà. Ó yẹ gbàdúrà, ẹ sọ fún wọn lọ́wọ́ olùfisùn, over that at the hand of accuser. He can let the blood of Jesus Christ speak for me. Ọmọlọ́run lánàá ó gbàdúrà sẹ́ lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fáyé mi ní orúkọ Jésù. Lọ́wọ́ olùfisùn agbẹ́ndá, ajínigbé, abarijẹ́nu ayé ẹni ní let the blood of Jesus Christ speak for you. Lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi ní orúkọ Jésù. Máa yílàbà àṣàtàyàbà. Ọmọlọ́run lánàá ó gbàdúrà pé orúkọ Jésù dáadáa. Lọ́wọ́ olùfisùn, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi ní orúkọ, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. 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 Ọmọlọ́run lánàá ó gbàdúrà, sọ fún Jésù yẹn. Àní lọ́wọ́ olùfisùn yẹn, Olúwa, ẹ̀jẹ̀ rẹ yóò fọhùn fún mi ní orúkọ Jésù. Kó jẹ́ kí olùfisùn ayé mi kó pẹnu mọ́, olùfisùn ayé àwọn ọmọ mi, èyí tó ní wọ̀n ní ọ̀rọ̀ àbáyọ. Somebody pray ní ọwọ́ olùfisùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Àní ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ gbogbo àmẹ̀kámẹ̀ kúrò nínú ayé mi. Ẹlòmíì tí àmì bá wà nínú ayé ẹ, kò bá lọ sí kútúrú ẹnjì, Kó gba Australia lọ. Ohun tó ń ṣẹlẹ̀ sí náà ló máa ṣẹlẹ̀ sí o. Ohun ẹ̀mí ni. Ìlú báyìí pé tí bá kúrò bí tí bá ṣe báyìí ni màá ìṣẹ́gun wà. Kò síbẹ̀. Except the Spirit of God instruct you to do that. I mean, so pé mo bá ṣe léyìí, bá ṣe léyìí ni màá fi ní ìṣẹ́gun yẹn. Irọ́ ni gbogbo ẹ̀ o. Ẹ o, ẹ̀jẹ̀ Jésù, ó yá, tú mi sílẹ̀. Bá mi pa gbogbo àmì kámẹ́rà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi o. Gbogbo àmì, gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, ẹ̀jẹ̀ Jésù, bá mi pa àmì ọ̀tá rẹ́. Ó yẹ, ọmọ Ọlọ́run, ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù mi gbọ́ ìlàdáyàbá lè ṣóńtò lè mẹsẹ̀ǹtìlẹ̀ bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọba tó pọ̀ ní pàtàgbára, gbogbo àmì kámẹ́, ẹ parẹ́ nu ayé mi, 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 ẹ parẹ́ nu ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo àmì ogun, gbogbo àmì ọ̀tá ní orúkọ Jésù, gbogbo àmì yẹn, gbogbo àmì tó fẹ́ kó ráyé, tó fẹ́ kó rí gbà ìndayàbà sẹ́ńdà, gbogbo àmì àṣetì, gbogbo àmì ikú, ikú àìtọ́jọ́ ní orúkọ Jésù, gbogbo àmì àìsàn àṣetì, gbogbo àmì ọ̀fọ̀ òkùnkùn ó mọ̀káìlì mẹ́sàyà, ó yá, gbàgbé, Olúwa parẹ́ nínú ayé mi, parẹ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá kí Ọlọ́run kó pa gbogbo àmì ẹrẹ́ nínú ayé rẹ̀. Àmì ọ̀tá, ẹ parẹ́ lónìí ní orúkọ gbogbo àmì alágbára ní orúkọ Jésù. Gbogbo àmì ogun, ẹ parẹ́ nínú ayé mi, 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 ẹ parẹ́ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. If you can hear me, say amen, amen. If you can hear me, just please do it, especially those on Showers of Blessing. I want to make sure everything is working right. It's okay, no problem. Just say you can hear me. Even on Showers of Blessing, on that app, if you can type, you can hear me. Please just say it. If my voice is coming clearer to you, please just say it. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, mú àmì kúrò nínú ayé mi. Ẹnìkan ló lágbára láti mú kúrò. Ọ̀tá ogun èèyàn ò ṣe é dákẹ́ wò. That's another thing. Ogun èèyàn láyé, your battle, ò lè dákẹ́ wò ó. Ẹ bá dákẹ́ ogun ayé ẹ á gbé jẹ. Ẹnìkan nígbà tó ń bá tí gbà tó gun yẹn bá ṣe kan tó máa ṣe tán náà ayé wọn á lọ. Mo gbà bẹ́ẹ̀, yóò lọ, ṣùgbọ́n yóò ti balẹ̀ jẹ́ kó tó lọ, yóò ti dojú olú ẹ̀ délẹ̀. Tó gun yẹn bá ṣe tán, ẹnìkan ló ń sọ bẹ́ẹ̀. Well, I don't have to worry myself. Tí kìíní yẹn bá ṣe kan tó máa ṣe tán, á fi mí lẹ̀, ọ̀tá mi á fi mí lẹ̀. Ìgbà tó máa ṣe tán, tọ́rọ̀ mi bá sún wọn, kò sú Sátánì. Sátánì ni kò sú Sátánì. Báwo ló fẹ́ sú Sátánì? Ẹni tó ń rìn kò sú Sátánì. Is not a man, èèyàn kọ́. So kò kí ń sú, and he has a demonic power all over carrying that assignment. Ìwọ ló gbára rẹ nípa agbára àjíǹde, nípa agbára tá a fi ṣẹ́gun ẹ̀. Ah, ó ní aṣẹ́gun ẹ̀ nípa ẹ̀jẹ̀ náà. Ayi káyọ̀ máa ṣáìdá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́ ìdá mẹ́ta yaba. Ó yá, pa gbogbo àmì ẹrẹ́nu ayé mi. Mú ọwọ́ yẹn kúrò nínú ayé mi, bàbá. Ọwọ́ tí ń bá ayé mi kiri, ọwọ́ ní ọwọ́ májẹ̀mú yẹn tó lòdì sí mi, ọwọ́ alágbára yẹn tó wà nínú ayé mi, èyí tí ò jẹ́ ń dìde, ah, èyí tí ń daṣẹ́ rú, tó ń fa iṣẹ́ sẹ́yìn. That hand that contrary to success, that hand that contrary to fulfilment. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ọwọ́ ìkónú ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Yẹtàchàtà kàtàyàbà làpàtú kàtẹ́kẹlẹ́bọ̀. Ẹ mú ọwọ́ ìkónú ayé mi ní orúkọ Jésù. Ẹ mú ọwọ́ ìkónú ayé mi. Ẹ mú ọwọ́ ìkónú ayé àwọn ọmọ mi. Ẹ gbàdúrà sí, ẹ mú ọwọ́ ìkó mi kórè àmàkó sàtàyàbà badori emakuba ushatayabo lekendo limokontoribo. Somebody pray that prayer. Open your heart to pray. Lesendo lemesende. Somebody pray that Lord Jehovah God to remove that hand in my life. Ní orúkọ Jésù yàtẹ̀kẹtẹ lebo mayaka padobo koshandiaba. In Jesus' name, our Lord, we pray. Amen. Ah, ṣẹ́yìn táwọn lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? I want to make sure pé ẹ̀ ń gbọ́ mi ni o. So wọ́n wá di pé after the everything pé kí ni àgbọ́ dáadáa, èmi ò mọ̀ torí I don't have a feedback earpiece on my ear, so that's why I'm asking, just to make sure everything is working right.
But on YouTube, thank you. On YouTube, please, if you can, or Facebook, wherever you are, just type "I can hear." Yẹn ní kankan ṣe "I can hear. I can hear you." That's it. I want to make sure. Okay, thank you. Ẹ bá ti sọ yẹn, èmi ò mọ̀. Praise the Lord. I want to make sure you are listening. But after prayer, pé kí ni ẹ kàn ní bákan, ọkàn fò sókè, ń fò sílẹ̀ ni. Hallelujah. So I don't know. Ẹ porúkọ Jésù àníṣe. Olúwa ṣẹ́gun ọwọ́ inú ayé mi. Olúwa bá ọwọ́ ìwí. You can tell. I told you, you can see pé wàá mọ̀ pé kò sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ want to can I use ọ̀pọ̀lọpọ̀ á sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan. Pé no, ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà, ẹ̀yin tẹ́ máa ń lọ church, ẹ̀kan tara yín ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. If you do the right thing, you get what you need. It's true. If you do the right thing, you get what you need. Ṣùgbọ́n ẹni tó wá ń ṣe right thing tí ayé ò wá gbà fún kọ́, ẹ ò gbọ́ rí? He is doing the right thing, but ayé ò wá gbà fún. Sometimes you can tell pé ogun rèé. Mo ti rí rí ni, kò yẹ pé kíní, kò yẹ pé wọ́n ní tí wọ́n pé ah kíní yìí ò ṣojú lásán. Wàá mọ̀ pé ọwọ́ lélẹ́yìí, you know this is the hand. Kò yẹ pé bóyá pé ọwọ́ rèé, ọwọ́, wàá mọ̀ pé ah ohun tó ọwọ́ lélẹ́yìí ó léwu ṣe kíní o. Tó bá sì di ọwọ́ ló wà nínú ayé èèyàn, ọgbọ́n orí ò lè ṣẹ́, ẹ gbàgbé ẹ̀. Àfi tán bá ń tàn yàn nìkan ló kù. Education gan ò lè mú kúrò. Ó bá ka gbogbo, ó bá ka Oxford, Cambridge gan ò bá lọ, Cambridge ò bá lọ bẹ̀ gangan, òdo lálálá ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ẹ gbé ọwọ́ náà kúrò nínú ayé àwọn ọmọ mi. I remove that negative hand, that hand of failure in my life. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúrà orúkọ Jésù. Ọwọ́ tí máa ń fa ayé ẹni sẹ́yìn. Ah, ọwọ́ tí máa ń fa iṣẹ́ ẹni sẹ́yìn. Lóru èní, ọwọ́ tí ò jẹ́ kí èèyàn ní àṣeyọrí, ọwọ́ tí ò jẹ́ kí èèyàn rí tiẹ̀ mú. Ní orúkọ, ask the Lord to remove that hand in your life. Ẹ mú ọwọ́ ìkóònù ayé mi. Ẹ mú ọwọ́ ìkó lórí iṣẹ́ mi. Ẹ mú ọwọ́ ìkóònù ayé ọmọ mi. Ní orúkọ Jésù, mú ó ṣàtà. Ẹ mú ọwọ́ ìkóònù ayé àwọn èèyàn yìí. Somebody pray. Matoto tó lè bá tó tó lè mẹkẹlẹ bọ. Matoko tó lè mẹkẹtẹlẹ bọ kò ṣàǹdí àbá. Somebody pray that prayer. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi o, gbà mí o, Olúwa o. Ọlọ́run mi o, má ṣe kọ̀ mí sílẹ̀. Mo wí, Ọlọ́run wa o, gbà wá o, Olúwa o. Ọlọ́run wa o, má ṣe kọ̀ mí sílẹ̀. Lórí ọmọọṣẹ́, Ọlọ́run wa o, lórí iṣẹ́, gbà mí o, Olúwa. Ọlọ́run wa o, ó yá, ó yá o, má ṣe kọ̀ wá. Ọlọ́run wa o, Ọlọ́run mi o, gbà mí o, Olúwa. Sọ fún Ọlọ́run wa o, má ṣe kọ̀. Ó yá, kó dìde fún ìrànlọ́wọ́ rẹ ni mo wí sẹ́. Ọlọ́run wa o, kábíyèsí, gbà mí o, Olúwa bàbá. Ọlọ́run wa o, kábíyèsí ńlá o. Óyá, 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 mo ní kò ké pé Jésù yìí sẹ́. Ọlọ́run wa o, gbà mí o, Olúwa o, Ọlọ́run wa o, má ṣe kọ̀ mí sílẹ̀. Gbogbo agbára tó dúró dọjọ́ ayọ̀ ẹ kó bá ti dàrú fún ọ, ogun yẹn kó ṣẹ́ lónìí. Ẹnìkan mo ń bọ̀ ń bọ̀. Gbogbo agbára tó dóde ọ lọ́jọ́ ayọ̀ ẹ pé ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa rí lè tó ń ṣe, ẹ sì filẹ̀ náà. Àwọn ibi táwọn ti dóde, gbogbo alágbára tó bá dóde ọ lọ́jọ́ ayọ̀ ẹ, ibi tó yẹ kó, ohun tó yẹ kó jẹ́, tó yẹ kó pa ẹ́ lẹ́rìn, ẹ máa yóò dẹkùn fún láìpẹ́ yìí. Lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ayi káyìí máa ṣáìlà. Gbogbo alágbára tó bá dóde ọ lọ́jọ́ ayọ̀ ẹ sẹ́ka níṣẹ́ ẹ filẹ̀, jẹ́ ó máa ṣe nǹkan tó ń ṣe lọ, pé báyìí níbi táwọn dóde fún, báwọn dóde lórí ọmọ yẹn o, báwọn dóde lórí ọkọ yẹn, àwọn dóde lórí iṣẹ́ yẹn. Gbogbo ẹ tó bá dóde ọjọ́ ayọ̀ ẹ, Ayàkàtà ẹnìkan, arábìnrin ní ọjọ́ ayọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ní abẹ́ nǹkan ń ṣẹlẹ̀, ó jẹ́ pé òun ló wá ṣẹlẹ̀ sí. That's what you ask yourself. Nǹkan máa ń ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n ó wá jẹ́ pé ẹni yẹn ló wá ṣẹlẹ̀ sí next week ní nǹkan sì ó wárakátá ẹ̀. Ẹ bí orúkọ Jésù, àní gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ tí ń bá àyànmọ́ mi jà, tí ń bá orí mi jà, tí ń bá ayé mi jà, gbogbo agbára tó fẹ́ gbà mí láyè, gbogbo agbára tó fẹ́ dìde, òun fẹ́ kó dìde yẹn, gbogbo agbára tó ní kí n jókòó ìkà pàtẹ́lì níbi tí mo ti fẹ́ kúrò, gbogbo agbára tó ní mi ní kúrò níbi tí mo ti mi fẹ́, ah, ní gbogbo agbára tó ní mi ní kúrò níbi tí mi fẹ́. I want you to lift your voice and pray. That power that says that you stay there where you don't want, where that never fit your life. Ìkàpà agbára yẹn bà tó ipa yẹn bàjẹ́ lórí ayé mi. Ó yẹ sọ́dàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ipa ogun tí ò fẹ́ gbà mí láyè, that don't want to allow me tí kí n kúrò nípò tí mo wà yìí, tí ò fẹ́ gba ọmọ mi láyè láti kó omi tó wà yẹn, agbára yẹn kó bàjẹ́. Ó fẹ́ kúrò, wọ́n ní kó má kúrò. Ó làlàbàkà tàyàgàbọ̀ fẹ́ dìde, wọ́n ní kó má dìde. Wọ́n ní ìrákòrò níbi kó máa ra ìlíàlẹ̀ àmọ́ ó ṣàǹdáyàbọ̀ kọ́mpẹ́lì àdá. Somebody open your heart to pray. I look unto you this hour. I call upon that name that is above every other name. I'm breaking the yoke, oh God. I'm breaking the yoke in the name of Jesus. I'm breaking the yoke. I'm coming out of that battle. I'm coming out of that struggle. I'm coming out of that shame in the name of Jesus. Mo kúrò ńbẹ̀, mo kúrò ńbẹ̀, mo kúrò ńbẹ̀ kó kákàyà. Làkàpàtì kìtìkìtìkìtìkì lẹ́bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ kú Ọlọ́run bá mi ṣẹ́ ogun tí mi lè dààmú. Mo ní kò ṣeé wòran, kò ṣeé dákẹ́ sí. Ó ti sú mi. Mọ̀jọ̀ oṣù torí nǹkan gan ò lè fìyàn lẹ̀. Kò ṣe ogun èèyàn nǹkan láyé kò ṣeé fò. Òun náà lọ́run fi encourage wa dàpé ẹ máa gbàdúrà láì sinmi, àti ìgbà míì àárẹ̀ lè fẹ́ wá. Someone, mo ti gbà láti jọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ti gbàdúrà gbàdúrà, àìsàn, àìwẹ̀ gan ti di nǹkan mìíràn sí lára. Àìwẹ̀, fasting, ó ti ṣe nǹkan lára ẹ̀ gan níbi tó gbàdé. But now we ask ourselves pé kí ló wáyé tọ́lọ́run ò gbọ́? Certain question, certain answer, I don't have it. When we get to heaven, we know better. Mo lè gbàdúrà, ẹni ẹ̀dẹ̀ gbàdúrà, àbáwọ̀ ló ṣe wá rí báyìí? Ó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ṣáà máa ohun tó sọ fún ẹni pé ṣáà má ṣáà dákẹ́, ṣáà máa wí tiẹ̀. Òun kankan ti sọ pé ẹ bèrè títí ayọ̀ yóò fi kún ni. Ẹ bèrè títí ẹ porúkọ ogun tó jù mí lọ, Ọlọ́run bá mi ṣẹ́ lónìí. Dáfídì gbàdúrà yẹn, ó ní, "Lord, deliver me from the battle that is stronger than I." Mo fẹ́ ṣe rere, ọjọ́ ń lọ, mo fẹ́ ṣe rere. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò, gbogbo adọ́júrí ayé délẹ̀, ohun tó yẹ kéèyàn ṣe lọ́dún kan tó dọdún 2, ohun tó yẹ kí fọdún 2 ṣe tó fọdún 4 ṣe, níbi tó yẹ kó ti kọjá tó tiẹ̀ mọ̀nà, níbi tó yẹ kó ti kọjá tó yẹ kó ti gbàgbé kó ti kọjá tó tiẹ̀ mọ̀nà débẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ bá mi ṣẹ́ ogun yìí lónìí, ẹ bá ń tẹrí ogun. Kò ṣeé bájà, kò ṣeé yàdá tì. Báwo ló ṣe fẹ́ yàdá tì? Wọ́n yẹ bá yàdá wá ní nǹkan mi dé nìyẹn. Ẹ pe orúkọ Jésù, làdáyàdà yàbàyàbà, kò ṣeé fọ̀bẹ́ bù. Ẹ pe orúkọ Jésù, ẹ bá ń ṣẹ́, ẹ bá ń ṣẹ́, ẹ bá ń ṣẹ́, ẹ bá ń ṣẹ́, ẹ bá ń tẹrí ẹ bá. Ó yẹ sọdàdúà, orúkọ Jésù. Àyàyàyà ikòtàyàdà lòtóńbò nòmùkótàyàbà lèǹkóńtò rìbà kámpà tẹkẹlẹbọ lè ṣẹ́ńtẹ̀lẹ̀bọ kóńtòlẹ̀bọ. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run bá mi ṣẹ́, mo fẹ́ lu àlùyọ. Oṣù yóò gbọdọ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́. Oṣù ilé tó tún wọ̀ yìí kò tún gbọdọ̀ tún bọ́ mọ́ ẹ lọ́wọ́, kò gbọdọ̀ tún sọnù. Ọdún yìí ò gbọdọ̀ tún sọnù mọ́ ẹ lọ́wọ́. Ìrètí ò gbọdọ̀ tún pín o. Ayàgàtà yẹ mo kò ṣàǹdì àbá. Ọjọ́ ò gbọdọ̀ tún lọ bàbá. Somebody prayed. Ẹnìkan gbà ládùúgbà, ọjọ́ yìí ò gbọdọ̀ tún lọ mọ́ ọ lọ́wọ́. Ẹ orúkọ Jésù. Ó yá, mo ti dúró pẹ́ bàbá. Màtẹ́kẹ̀tẹ́kẹ̀ tó lè má sẹ́ndì à lontoneme kutoko pẹ̀lú sẹ́ndì ẹ̀ kò ṣàǹdì àbá. Father, begin to help your children, oh God. Arise to help them. Arise to lift them up, oh God. Arise to favor them. Arise to bless them. My Father and my God, we lift our voice to you, Jesus.
In their life for you, God Almighty, to arise and bless everyone to turn things around in the name of Jesus that is above every other name, in the name that is greater than the other name. We ask you in the name of Jesus to begin to break every yoke, every end of darkness in their life, every end of battle, every end of failure, every end of struggle and shame. Somebody lift a voice and pray to God. Ẹnìkan gbà ládùúgbà bí kàtáyàbá, ẹ sọ mí di òmìnira lónìí lọ́wọ́ ogun yẹn. Ah, ìwọ Ọlọ́run, sọ mí di òmìnira. Tell the Lord to say, his son can set you free. He said you are free indeed. Some ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sọ mí di òmìnira lónìí. Ẹ sọ ayé mi di òmìnira lọ́wọ́ ikú yẹn, ikú àìtọ́jọ́ yẹn, lọ́wọ́ àìsàn yẹn, lọ́wọ́ òfò òkùnkùn, lọ́wọ́ ìbànújẹ́ lórí ọmọ, lórí ọkọ. Ẹ sọ mí di òmìnira. Ìkà, ẹ sọ ayé mi di òmìnira. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn o. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ mí di òmìnira, ẹ sọ mí di òmìnira, ẹ sọ mí di òmìnira lọ́wọ́ ìgbèkùn òkùnkùn, standing from the bondage of darkness, lọ́wọ́ ìdààmú ayé mi, bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ sọ wá di òmìnira. Yìí làbà ṣáìlà, ẹ sọ mí di òmìnira. Mẹ́kọ́lì bí ṣáìlà. Somebody pray that. Ẹ sọ mí di òmìnira. Mo fẹ́ di ẹni òmìnira, mo fẹ́ di ẹni òmìnira, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́. Ìwọ ló lè sọ mí di òmìnira ní orúkọ Jésù. Ìwọ ló lè sọ. You are the one that can set us free. You are the one that can deliver us, oh God. You are the one that can rescue us. Somebody prayed. Ẹnìkan gbà ládùúgbà pé kí Olúwa kó sọ ẹ́ di ẹni òmìnira ní orúkọ Jésù, kó di ẹni òmìnira. Kó tó bá ti sọ ó di òmìnira ní tòótọ́. Màyáyàyàbá kó pàtó dàbà lè sọ́ńtò límẹ́kó mprondákàtà lè dá. Òun ló lè sọ ẹ́ di òmìnira, òun ló lè gbà ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Olúwa, dìde kó jà fún mi, dìde kó. Mo ní kò ṣeé yọ̀bẹ tì, kò ṣeé bájà, kò ṣeé ogun mi ò ṣe. Ẹlòmíì tó bá tó lè bá dánwò in that area pé kí àwọn kan wò yẹ pé nǹkan ṣe ni ẹni yìí mí ìdẹ́ pé kó gun yẹn lọ. Ẹlòmíì tó ti fàdá yanjú ẹ̀, ẹlòmíì tó ti fìbọn yanjú ẹ̀ pé ẹ jẹ́ kí n kú padà máa pa ayé èèyàn produce anything. Ìyàmọ́ ìyà náà ń pè double ni. Ṣùgbọ́n gbà tó Ọlọ́run bá ṣẹ́gun ẹ o, ó dẹni òmìnira. Ọlọ́run tó ń gba Dáfídì lọ́wọ́ Sọ́ọ̀, Ọlọ́run gbà á, Ọlọ́run gba Dáfídì. Sọ́ọ̀lù dìde, kò fẹ́ kí ìran Dáfídì kò ṣẹ́ mọ́ lára, kò fẹ́ kí ẹ̀rí Ọlọ́run kó fara hàn ayé Dáfídì. Ó lé káàkiri. Ogun yẹn lágbára lọ́pọ̀lọpọ̀. Ogun Dáfídì yẹn, ó lé kúrò láàrin ẹbí ẹ̀. Ó tẹ̀ tí wọ́n lọ ń bá ọ̀tá ẹ̀ jẹun ibi tó ogun yẹn lè dé. Ó tún lọ sí Philistine, Philistine tó ti pa Gòláyátì, ó tún lọ ń gbé bẹ̀. Ẹ ṣáà gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ó mọ̀rọ̀ tó lọ dé, ogun yẹn lè dé. Dáfídì ó tún fẹ́ lọ bá Ísírẹ́lì jà pé ah, tó bá ṣe, ẹ jẹ́ kó ń bàtà rẹ̀ pé ah, ó lè bá wa jà, ó lè bá wa lọ sójú ogun yìí ó, turn back because ó lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ó ní wà lọ, ó fẹ́ tún fẹ́ bá, ó tún fẹ́ bí tó gun lè dé, ogun lè jáde dé, ó tún fẹ́ lọ bá Ísírẹ́lì gangan jà, Ísírẹ́lì gangan tó ṣẹ́gun fún. Kí ni ti pọ̀jọ́, jẹ́ kí òun dojúkọ Ísírẹ́lì gangan tó wá máa ṣe, tó wá máa ṣẹlẹ̀ ní wá ṣẹlẹ̀. Ẹ̀yin nìkan ló wò pé ta lè ṣe bí Dáfídì tó pa Gòláyàtì rí? Ẹ ní bẹ́ẹ̀ ni. Kí ló wá ṣe lójú ogun bí? Ó ní òun sọ pé òun wà lọ́dọ̀ wa ni. Ó lè gbàbọ̀dé o, ẹ lè padà o. Ó lè gbàbọ̀dé o, ẹ lè padà sílé o. Ibi tó gun lè dé nìyẹn pé àníṣe ohun tó wá máa gbà ló máa gbà lílé yìí o. Òun á bá àwọn ẹ̀jẹ̀ òun gangan jà, òun á pa wọ́n. Ẹ pe orúkọ Jésù, ìwọ ló lè ṣe, fún mi ní àlàáfíà, fún mi ní ìtura. Ẹ pe orúkọ Jésù, fún mi ní àlàáfíà, give me that peace. Bóyá owó ló ń wá tó mú ọ sá kiri, bí owó ló ń wá àṣeyọ, Olúwa, fún mi ní àlàáfíà, fún mi ní ìtura. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, give me that peace, that peace you have been praying for lórí ọmọ yẹn, lórí iṣẹ́ yẹn. Olúwa, fún mi ní àlàáfíà, Olúwa, fún mi ní ìtura. Ẹ bá mi bá ìjì wí, ìwọ ìjì, ìwọ ìjì oṣooṣù yẹn, that monthly battle, that monthly struggle, ìwọ ìjì ọdọọdún that always showed up every year. Nígbà tí àkókò rẹ̀ lómi rí ẹlẹ́mìí fàdé ní jìyà bá dé. Olúwa, fún mi ní kàtó yà máa kó ṣàtàyàbá èlé àlẹ́ wọn parusa tẹ́lẹ̀ bọ̀. Somebody prayed. Ẹ bá ń fún mi ní ìtura. Lè kàtó yà máa kó ṣàǹdà yà bá kó pilẹ̀ kápá.
Leketoni makopelu satayaba. Ní orúkọ Jésù, mo sindole mo kopayaba. Le prendo sindele bo kapele bakapayaba. Oya, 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 oya. Bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo, ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo, ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́. Ọlọ́run o, bàbá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Óyá, óyá o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo, ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀ o. Ògo ilé mi o, tọ́ta ti ay màkàìlì màsà. Ọlọ́run o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo, ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo, ògo ilé mi o, tọ́ta ti. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ta ni mọ̀ pé it's possible, it's not a new thing. Ṣùgbọ́n mo ṣe ń kọrin ẹ̀hún tó wá sọ́kàn mi rè. Ta ni birthday wà ní oṣù yìí? Jẹ́ kí ní oṣù yìí birthday ẹ wà. Ẹ̀yin tẹ́ pé ẹ̀yin tẹ́ máa ń ṣẹlẹ̀ this month ní birthday yín, mo fẹ́ kó gbàdúrà. Ọlọ́run àti gbogbo èèyàn náà, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Ẹ jẹ́ kí ọgbà tó bá wo tó wo gbogbo ọgbà tó yẹ pé kò sí nǹkan tó yẹ ayọ̀ yẹn báyìí lè fẹ́ kó bá lọ nìyẹn. Ẹ pe orúkọ Jésù, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Gbogbo yẹn, pe ọjọ́ ayọ̀ táyé mi ti ń retí, that my years of joy that I've been waiting for, my years of greatness that I've been waiting for, tí mò ń dóde kí mo fẹ́ rí, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ yẹn dé fún ayé mi. Ọjọ́ ayọ̀ mi jó dé, ọjọ́ ayọ̀ mi jó dé. Ọjọ́ gbogbo yẹn, gbàdúrà. Let that day that you have been waiting for, to see that joy, to see that miracle, to see that blessing in your life, in the life of your children, in the name of Jesus, that joy, that day of joy that you have been waiting for, to kotayaba, to come. Ọjọ́ ayọ̀ tó o ti ń retí, ó yẹ ẹjọ́ kó farahàn. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọjọ́ ayọ̀ tí mo ń retí lórí ọkọ, ọjọ́ ayọ̀ tí mo ń retí lórí ayé àwọn ọmọ mi. That day of joy that you have been praying, trusting God for it in your life. That day of your joy that you have been believing God, looking unto God. Joining kapaya kataya, but that you have been believing God for your papers. I don't know what you have been trusting God, believing God for that your miracle, believing God for that great things. Ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Ọjọ́ ayọ̀ mi tí mo ti ń retí láti jọ́ ìjó dé. Ní òkun wá fún mi ní ìwé ìgbélu yẹn. Ní orúkọ Jésù, pé ọ̀nà àlà fún ayé mi. Pé mi náà di ènìyàn. Ní orúkọ Jésù, pé ìbànújẹ́ yóò dópin. Ọjọ́ tó ti ń retí yẹn, ìkàpáyà kàtà, pé Olúwa yóò dé. Ọjọ́ ayọ̀ mi ń farahàn mi kò ṣáǹdà yàbá kàpáyẹ̀bá. Somebody pray to lift your voice and ask God, Ọlọ́run mi, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé. Ọlọ́run mi, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ àwọn èèyàn dé. Ọjọ́ ayọ̀ táwọn náà fi donílé, tó ń fi dọlọ́kọ, tó ń fi daláyà. Ní orúkọ Jésù, that day that you have been expecting, gbogbo yẹn á kí ẹ kú oríire. Ní orúkọ Jésù, ẹjọ́ dé, ẹjọ́ dé, ẹjọ́ dé, ẹjọ́ dé, ẹjọ́ dé, ẹjọ́ dé. Ní orúkọ Jésù, ẹjọ́ dé. Ní àìsàn ò gbúdọ̀ mú mi, ikú ò gbúdọ̀ gbé mi jẹ. Somebody pray it, somebody tell the Lord, ẹ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi dé, ọjọ́ ayọ̀ mi tí mo ti ń retí. Ní orúkọ ọjọ́ ayọ̀ tí mo ti ń retí pé kí ìyanu yá ṣẹlẹ̀, ọjọ́ ayọ̀ tí mo ti ń retí pé ayé á kí mi kú oríire. Ẹ sọ dàdúrà, ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ Pé ọjọ́ ayọ̀ tẹ́ ti ń retí yẹn, ní orúkọ Jésù, ọjọ́ ayọ̀ tẹ́ ti ń retí yẹn, ní orúkọ Jésù, ní kàtáyà bàkàbà ní kàtórí mọ́sọ́ndóyàwó. Somebody pray, ask the Lord, let it begin in our life. That day of joy that you have been trusting God, that day of joy that you have been believing God, that day of joy that you have been looking unto God for your miracle, ọjọ́ ayọ̀ mi, ní orúkọ Jésù, ọjọ́ ayọ̀ mi tí mo ti ń retí, Ọlọ́run yóò dé. Ẹ sọ dàdúà. Gbogbo ìyẹn, gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run: Ọlọ́run mi, ọjọ́ ayọ̀ mi tí mo ti ń retí, ní orúkọ Jésù, ẹ jọ̀ọ́ dé, ẹ jọ̀ọ́ dé, ẹ jọ̀ọ́ farahàn. Ọjọ́ ayọ̀ tí mo ti ń retí, ẹ jọ̀ọ́ farahàn. Ọjọ́ ayọ̀ tí mo ti ń retí, ẹ jọ̀ọ́ farahàn. Ọjọ́ ayọ̀ tí mo ti ń retí, ẹ jọ̀ọ́ farahàn. Somebody pray. Àní gbàládùá ní, gbàládùá ní, gbàládùá ní. Ọjọ́ ayọ̀ tó ti ń retí yẹn, lórúkọ Jésù, ẹ jọ̀ọ́ dé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì retí ẹ̀ kò rí o. Ẹlòmíì ẹlòmíì retí ẹ̀ kò rí níbo. Ẹlòmíì retí ẹ̀ kò rí. Mo ní arábìnrin kan, gbà tó kú tán, bàtà wọn sọ pé àní má ti kú, wọn ló dẹ̀ jìyà kú lágbo. Bẹ́ẹ̀ ni bó ṣe ṣe tó, wọn á dẹ̀ jìyà láyé o, ó jìyà kú ni. Mo kó wàá sọ pé níbo lọ́lọ́run wá wà, ó kú wà níbi tó wà, ta ló fẹ́ mú sí? Bẹ́ẹ̀ ni, ìwọ ló mú tiẹ̀, ìwọ ló dorí ara rẹ. Ó jìyà kú, arábìnrin dẹ̀ jìyà kú. Ọ̀pọ̀lọpọ̀ arákùnrin kan mo mọ̀ dáadáa, bó ṣe jìyà tó láyé ẹ̀, next week ló kù. Ó tiẹ̀ tí ó lọ sún oríṣiríṣi. Next week ó ní kó wá gbaṣẹ́ ẹ̀, nǹkan ṣe ló kù. I know things happen, ọ̀pọ̀lọpọ̀ bí ọ̀pọ̀lọpọ̀, there are many things that can cause that in our life. Let me be he's not taking care of his health. So I know, if you want to go that area, I know sometimes people just know, I mean, ẹ̀kọ́ ṣubú olùlẹ̀, kò take care, ó lè jẹ́ medically nǹkan kan wà lára ẹ̀, naturally, bí a kò take care rẹ̀ pa àmọ́ dẹ̀rí máa yẹn ọwọ́ ayé ni, kò ń ṣe ó lè má jọ wáyé. Maybe he just don't really take care of himself or herself. I know that if you want to go that area, pé mo mọ̀ yẹn. So, but gbà mí wà á rí ọwọ́ ọ̀tá pé eléyìí, it's not this, not ordinary. Mi nǹkan mi àṣẹlẹ̀, victim of circumstance says, victim of situations in life. There are many things like that. Somebody be a victim to things in life. Ṣùgbọ́n mo fẹ́ kó wá gbàdúrà. O ti ń retí ọjọ́ yẹn pé ìjọ tí wọ́n á fún mi níwèé mi náà. Ọ̀pọ̀lọpọ̀ ó kù tí wọ́n máa fún lọ́la nìkan ṣẹlẹ̀. Àní ọjọ́ ayọ̀ tí mo retí pé èmi náà fẹ́ di aláṣeyọrí, èmi náà fẹ́ di olóríire, ọjọ́ ayọ̀ tí pé màá wá ayé àwọn ọmọ mi pé ọmọ mi ó bẹ̀rẹ̀ ṣe nǹkan tó dáa láyé ẹ̀ tó wá ń retí yẹn, ọjọ́ ayọ̀ tó ń retí yẹn that you have been praying for, ọjọ́ ayọ̀ tó ń gbàdúrà, tó ń béèrè fún yẹn, bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè, ẹ yóò farahàn. Ó yẹ ọmọ Ọlọ́run, ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè. Ọjọ́ ayọ̀ tí mo ti ń retí, ò bá gbàdúrà, ayé ò gbọ́dọ̀ dànù, ọ̀tá ò gbọ́dọ̀ ríṣẹ́ ṣe lórí ẹ̀. Mo ti ń dódò ọjọ́ ayọ̀ mi pé mi náà dọlọ́mọ láyé, pé mi náà rọmọ gbẹjọ. You have been trusting God for that day that you're going to carry your own child. You have been believing God for that day that you will see that fulfillment life of your children. Ọjọ́ ẹjọ́ yẹn tó ti ń retí pé wàá wá rí ìwòsàn tí ayé ẹ ti ń béèrè fún, ẹjọ́ dé, ẹgbẹ́lé mi lọ, ẹ fún mi ní ọjọ́ ayọ̀ yẹn. Gbogbo agbára tí ń fọjọ́ ayọ̀ yẹn sẹ́yìn inú ayé mi, gbogbo agbára tí ń bọjọ́ ayọ̀ yẹn jẹ́ fún mi, ní orúkọ Jésù, ẹ tẹ̀lé agbára ìbá, ẹ fún mi ní ọjọ́ ayọ̀ yẹn, pé wàá fún mi níwèé ìgbélú lórílẹ̀‐èdè yẹn o, pé ọ̀nà mi yóò náà là, pé mi náà doníṣẹ́, pé mi náà dọlọ́kọ, pé mi náà dọlọ́mọ, pé mi náà di ẹni tó láyọ̀ tí ọkàn mi náà balẹ̀, pé màá sàn, pé màá kú ònú àìsàn yìí, pé mi náà kú ònú ìdààmú yìí. Ọjọ́ ayọ̀ mi jó dé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run aláyé: Olúwa, mú ọjọ́ ayọ̀ àwọn èèyàn ìdí ẹ ti ń dóde. Indayaba enza ile akabla ostira wa ile abra ushadema ushakabala me unde ekarosa ibko plai. In the name of Jesus, ipora asiko flada lembo oshendoli eka pure palistrikta yadai mu umbe esa umbe ustakaba lembrando sendo le endele ashadayabo Prendo sendo mi inta ika paliba ah la zundo iko Brawndo sindo le me ende ah yeye ko tuda kaproda isa lebo ha. Ẹgbà tó ọjọ́ ayọ̀ mi dé, ọjọ́ ayọ̀ mi dé. Ìwọ ọjọ́ ayọ̀, ayé àwọn èèyàn fara, ayé ò ní dàrú. Ọjọ́ ayọ̀ ò gbúdọ̀ sọnù. Ẹ fún mi ní ọjọ́ ayọ̀ yẹn. Give me that joy. Ẹjọ́ fara, ẹjọ́ ọjọ́ ayọ̀ mi dé. Somebody prayed. Ọjọ́ ayọ̀ mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa ṣòro ọ̀fẹ́. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. O ti ń dòde. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, jẹ́ kó rọ̀ lọ́wọ́lọ́wọ́. Gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, óyá óyá, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, jẹ́ kó rọ̀. Gbà tó bá rọ̀, ara yóò tù wá. Bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí ilé mi. Mo gbàdúrà lórúkọ Jésù, òjò tẹ́ tí ń retí pé kó rọ̀ kí ara kó tù ọ́, òjò tẹ́ tí ń béèrè fún pé kó tù ọ́ lára, ó yá, kó bẹ̀rẹ̀ sí rọ̀. Àìní mẹ́sáyà elia yìí ó sáyẹ̀lì mẹ́kọ́lìà. Òjò tẹ́ tí ń retí pé tó bá rọ̀ yìí sẹ́, àní ara ó tù ọ́. Elia mẹ́ ùsàdẹ́rì mẹ́kọ́bìlẹ̀ kàtà. Ìwọ òjò yìí, kó bẹ̀rẹ̀ sí rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ ògiri ìdíwọ́, ìwọ ògiri ìdènà, ìwọ agbára tó dó síwájú ẹ, àì lórúkọ Jésù, ọ̀run bì yín wọ́. Àì mọ̀káìlì mẹ́sáyà, lórúkọ Jésù, ọ̀run bì yín wọ́. Lórúkọ Jésù, ọ̀run bì yín wọ́. Gbogbo agbára agbára, àì sáyìrì káìlì ìyáàrí kọ́bílẹ̀kẹ́ sáyìrì sáyìrì wàyẹ̀lì ẹ̀lì kìsìrì bẹ̀kálì, gbogbo ìpàkípa ìkáìlì kì í ṣèdẹ́lì kàtà lè ní mọ̀kó tó ń dí òjò yìí lọ́wọ́, tó fẹ́ kára tù ọ́, tó fẹ́ kó rọ́jú ayọ̀ yẹn, ní orúkọ gbogbo májẹ̀mú kí májẹ̀mú, nípa agbára àjíǹde tí ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù, ó yá, ògiri kó bì wó, ògiri kó bì wó, ògiri kó bì wó. Ara kó tù yẹ, ara kó tù yẹ. Òjò náà kó rọ̀, kára kó tù yẹ, kẹ́ ẹ ní ìyanu. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Amen, amen, amen. In Jesus' name, hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú by God's grace in the morning. I mean, by 11. It's going to be by 11 here. It's going to be by 11. Ní ajá àárọ̀, aago 6. No, why am I saying 11? Because ibi tí mo wà, mo wà London báyìí. By God's grace, so let me use our time by 6 and 11. And also tomorrow, our program begins tomorrow ní betting area. So ìwọ tó bá wà ní London àti family, I told us what to do. Ìkíní, mo fẹ́ kẹ́ kọ pẹpẹ, kọ lẹ́tà àpé lórí ìbéèrè yín ni, àpé ohun gbogbo tẹ́ ẹ̀ ń fẹ́, you write it down. Ẹ máa kọ, ẹ wá kọ orúkọ yín sí i. So tí bá ti mú wá sínú àdúrà, a máa gbà á, a máa jọ gbóhùn sókè sórí ẹ̀ ni o. So after the prayer, A máa fún yín, ẹ máa mú lọ, ẹ máa lọ máa rán Ọlọ́run létí, or you begin to cross check on it. Mo sì ní ìgbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀ nínú ayé yín. So, and also, if God give me the privilege, as I'm here in Europe now, if wọ́n bá fún mi lórí ọ̀fẹ́ bí àwọn máa wá láàárọ̀ títí mo fi wà níbí, I don't promise o, mo kàn ṣe sọ bí ọ̀rọ̀ ni o. So láàárọ̀ tí mo ṣe, it's 6 o'clock, I can wake up at the same time with them and pray. So let's see how it works. If I have the privilege, I'll probably do that also. If I have the privilege. So, but from tomorrow, you are invited, invite your friends and family. So if you need it, I've posted the flyer on YouTube. Go to the community, you can get it, and also you can do that on Facebook. So you look at it's just a 2-hour program. It's not a long hour, so you can just find time to come. It's 2 hours program, 2 hours program, program. No, it's not. Because the place have a limit time. We have the time we have to use, so we can't pass the time. So that got more paying guarantee. Tẹ́mi bá gbé ẹ, tẹ́mi bá gbé lókè, kíákíá yóò wálẹ̀ o, because àkókò wà ń bẹ̀. Hallelujah. So by God's grace, so we can do that and come. And what is again, by next week, Saturday or Sunday, I'm going to be in Ireland by God's grace. I will probably put the church in Ireland, Dublin, and also by second, third Sunday, I'll probably be in France. So if you live in the France area, by God's grace, and you can still get me on my number, you can still call me. I will pick it up. And that number is 240-593-2570, 240-593-2570. So I can still get in touch. What else again? Ó ti tán. Àdúrà rẹ gbà lókù. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Ìwọ ọ̀run bíi orílẹ̀-èdè London, ìwọ tó ń gbé rẹ̀. Ìwọ ọ̀run Europe, bóyá lórúkọ Jésù, ẹ ṣí sílẹ̀. Inú kó ṣí sílẹ̀ fún ayé ẹ. Ìwọ ọ̀run tí wà àdébí tó wà. Ọlọ́run, mo fi ọ̀run Europe ilé ọ lọ́wọ́. Ìwọ tó ní gbogbo agbára lórí ẹ. Jẹ́ kí ọ̀run bí kó ṣí sílẹ̀. Ìwọ májẹ̀mú agbára ńlá. Ìwọ Ọlọ́run ìpìlẹ̀, Ọlọ́run ìpè. Jẹ́ kí ọ̀run yìí kó ṣí sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni. Upon your word we are here. Lórí ọ̀rọ̀ rẹ la fi wá sí bí Olódùmarè. Ó níbi tí ọ̀rọ̀ bá sì wà, ó níbi tí ọ̀rọ̀ ọba bá wà, agbára wà ń bẹ̀. Ọ̀rọ̀ rẹ rèé. Ó níbi tí ọ̀rọ̀ ọba bá wà, agbára wà níbẹ̀. Jésù, ọ̀rọ̀ rẹ sọ pé lọ ilẹ̀ àṣàtà, jẹ́ kí ọ̀run ṣí sílẹ̀. Gbogbo agbára kágbánú ayé àwọn èèyàn kó tẹríba. Kí ìgbèkùn ìkàtàyà kàtàyàbà lòkólì mi kó ṣì tó kàpọ̀ yá lè pẹ́ẹ́nẹ̀ kó tú ayé àwọn èèyàn yìí sílẹ̀. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, ẹ lọ ra àánú gbà, ẹ lẹ́rìí, ó di dandan, bẹ́ẹ̀ ni ó sì rí o. In Jesus' name, our Lord, we pray. Amen, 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 amen. God bless you. Thank you for being here. Ọlọ́run yóò mi ẹ̀sùn omi ẹ̀kú gba ìwòsàn. God bless you. Thank you. See you in the morning. God bless you. Bye bye by 11. Bye bye. Bye bye, everyone.